Wali Amedunu. Imedulani yọwọ́ lápẹ̀lú.
Ẹni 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 ọwọ́, ẹni ẹni ọwọ́, ẹni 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 ọwọ́, ẹni ẹni ọwọ́, ẹni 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 ọwọ́, ẹni ẹni ọwọ́, ẹni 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 ọwọ́, ẹni ẹni ọwọ́.
Ẹ̀bùn tí mo ní látọ̀dọ̀ rẹ ni, ọ̀nà tí mo yàn látọ̀dọ̀ rẹ ni, owó tí mo ní látọ̀dọ̀ rẹ ni. Emmanuel.
Ẹni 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 ọwọ́, ẹni ẹni ọwọ́, ẹni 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 ọwọ́, ẹni ẹni ọwọ́, ẹni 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 ọwọ́, ẹni ẹni ọwọ́,
Owó tí mo ní látọ̀dọ̀ rẹ ni, ilé tí mo kọ́.
ẹni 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 ọwọ́, ẹni ẹni ọwọ́. Zimgale, Zimnyagagaria, Zimgale, Zimgale, ọ̀rọ̀ ayé sàn àdùn ayé.
Alàgbà, kí ló dé tí wọ́n fi irin gbígbóná mọ́ ilé lẹ́nu?
Ìwà àdó ní màdó gbèjẹ, ṣé bí kèrègbè bàbá àdó omi ni wọ́n fi ń pọn omi. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ ló gbóná, iná ṣe ń fi irin gbígbóná mú un lẹ́nu.
Ọ̀rọ̀ ẹnu rẹ̀ gbóná bíi ti báwo?
Ọ̀dọ́ langba ní síjú lòdì ayé, ohun gbogbo lérè lójú ọmọdé. Ọba mi òkè òsì méré, ọba adániwáyé ò máa wá dá. Ọ̀rọ̀ Elédùmarè ò ṣeé ṣe yẹ̀yẹ́. Ojoojúmọ́ ni Síjú Adé fi ń fi ọ̀rọ̀ Elédùmarè dápara. Ànígbà míì ẹ̀wẹ̀, asọ̀rọ̀ àlùfàǹsá sí Elédùmarè ọba mi fàṣàṣà.
Ọ̀gbẹ́ni Tanko kó tó fẹ́ ta jàre. Sẹ́ẹ̀rì, ẹ má jẹ́ kí n tẹ̀yìn jẹ yín èèyàn mi. Sẹ́ẹ̀rì, bẹ́ẹ̀ ṣe ń wò mí, kò sẹ́ni tí ń lè ya o, kò sẹ́ni tí ń lè kó fún o, kò sẹ́ni tí ń lè tẹ́ sójú ẹ̀ fún o. Torí pé Ọlọ́run bá gan sọ pé ẹ wá ọmọ tó bá dáa lásìkò tó dáa kẹ́ ẹ mọ̀ yà wọ́n.
Ẹ̀dùn náà bùrà tún yìí. Ṣé ó tún fi ọmọ tó bá dáa sí ni?
Eléyìí ò ti eléyìí ò dẹ́yọ̀ mọ́, ò dọ́lọ́ mọ̀ sá. Ọlọ́run fẹ́ fi sí pa ni. Sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe wà yìí, Kùránì sọ̀rọ̀ ó pòwe. Tó bá jẹ́ pé ẹ máa ń ka Kùránì dáadáa ni, ẹ mọ̀ pé nínú Kùránì lọ́lọ́run ti sọ pé wà máa ń tẹ́ni, wà máa ń súnlé, wà máa ń kàtà sókè, wà máa ń fì hà dáadáa. Kí ni ìtumọ̀ eléyìí o? Ẹ jà, Ọlọ́run sọ fún yín pé ẹ máa tì í kẹ́ ẹ sí i, kẹ́ ẹ máa wọlé kanlẹ̀, kẹ́ ẹ máa jayé yín bó ṣe wù yín. Torí pé gbogbo ohun tó ń da dáadáa ni.
Ọ̀gá mi, kárígò mọ̀ ń gbádùn ẹ̀.
Ìwọ èèyàn ni wọ́n gbogbo kí ni ẹ ti ń ṣiṣẹ́ lé àbí? Wọ́n tán ẹ jẹ.
Ṣé o mọ̀ pọ́n náà lè bínú ṣẹ̀ṣà pẹ̀lú gbogbo ìsọkúsọ tó ń sọ yìí? Wọ́n tẹ́ pé iná nílé ẹ̀.
Gàmbàrí ń jìyà, ó lóun ń jẹ àbí ń sí, kò mọ̀ pé yà lòun ń jẹ. Ṣé ẹ rí kọ́dínétọ̀ Ọlọ́run? Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ Ọlọ́run lè bínú sí mi. Ṣé ìwọ mọṣẹ́ Ọlọ́run tó fẹ́ ṣe láàrin ìṣẹ́jú kan síra wọn bí tá a wà yìí? Àbí Ọlọ́run tó ti dá wa kò ti ní pé ká mọ jayé, ká mọ bísí, ká mọ rẹ̀ sí lọ? Wọ́n tó máa mọ́nu sórí tẹ́ bá rí ọmọ tó dáa, tó nà, tó pupa, tó pọ́n rẹ́kẹ́, even kò jẹ́ dúdú. Ṣé rí tẹ́ ẹ bá lè fọ àbí kẹ́ ẹ tẹ̀ sójú ẹ̀, Ọlọ́run bá gan ó bínú sí yín. Ṣé Ọlọ́run tó jẹ́ pé ṣé o rò pé Ọlọ́run kan ń bẹ lókè ni? Mọ́ tán rẹ jẹ. Ṣé rí etí ọrùn aṣọ wa, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ lọ́lọ́run wá wà. Ó rọ̀ mọ́ bó bá ṣe gbàgbọ́. Wọ́n Táyọ̀ kí á jírí ní tiẹ̀.
Ìdí nù tó Elédùmarè ọba mi ò ṣe rọ̀jò ìbùkún wàràwàrà sọ́dọ̀ rẹ̀. Ọba mi ọba amọ̀ni tó tún ṣe ni. Bẹ́ẹ̀ ni òun lọ́ba tó mọni tó tún ṣe ni. Àní bó bá ti ṣe wù mí gan mo ti ṣe ń kí ọba mi Èdùmàrè.
Ẹrù jẹjẹ létí òkun pupa.
Alàgbà, ṣé wọ́n fẹ́ tẹ́lẹ̀ ìpa ni?
Afọ́jú tó lè wọlé rẹ̀ tó lóun sùn gbà náà ni. Ẹ wá bá ń bí, ẹ bá ń bí pé ńgbà tí ò sùn kan pé kí ló rí. Ìgbà tí wọn ò tẹ́pa kí ló já mọ́?
Ọ̀kan nínú àwọn ẹ̀dá tí Elédùmarè ọba mi dá sáyé nù. Ọba mi Èdùmàrè dá a lọ́lá, bàbá mi dá a lọ́lá, Olúwa mi wá gbé sípò gíga. Òun ò mọ̀ wípé orí ẹ̀dẹ́ lọ́ba adániwáyé ṣe fún òun.
O bụ ọfịa ọgwụ o. Gịnị ka ma fi ha?
My pikin just keep help us.
Chere chere nwoke m. Unu si na ọmakwe ka nwa mmiri tọgbu iko. Biko nụ. Mama gị ọ papa gị ha nwere ego? Unu gee ntị, ya bụ nwa Chinemere o. Unu na-eme anya ọfụma. Ee, Chineke chọrọ mma te menu akị.
No, my pikin die for street. Igwe biko.
Di mama, di mama, di mama, nyere aka. Chineke gọziri gị ka inye aka.
Nwunye Chineke chọọ mma. Ana m enye. Fa ga-akpata ego. Ego nọ n'ogwu.
Igwe, Igwe, abeg, biko, abeg, my pikin.
Banye moto.
Abeg, biko, Igwe, Igwe, abeg o. Oh, Igwe, biko nu na. Igwe, madam, help me beg am, abeg o. Oh. Igwe, abeg na.
Wali saibe Amadu.
Báyìí ni Emeka ṣe gbéraga sí Elédùmarè. Kò sí ẹ̀dá ènìyàn kankan tó jọ ọ́ lójú. Ó ti gbàgbé pé Ọlọ́run ọba mi nìkan ni ọba tí ń jẹ́ èmi ni. Àfojúkéré gbogbo ènìyàn bíi pé wọn ò jámọ́ nǹkan kan. Ẹ̀mí báyìí ni mo ṣe tó wá ń gbénú rẹ̀. Àfọ̀rọ̀ burúkú ya ènìyàn lulẹ̀ bí ìgbà tí atẹ́gùn òjò bá ya igi ọ̀gẹ̀dẹ̀ lulẹ̀. Èmi ni mo tó báyìí àti ìgbéraga gba inú ọkàn rẹ̀. Ó ti gbàgbé pé Elédùmarè nìkan ni ọba yìí.
Sá, kí ló dé? Kí ló dé táwọn ọmọ yín fún eléyìí ní ẹran tó ti bàjẹ́? Ẹ jẹ́ kán fún lóúnjẹ gidi jẹ.
Oúnjẹ gidi? Kò kúkú sírúfẹ́ oúnjẹ tó o fẹ́ ń bí tí ò sí. Àmọ́ eléyìí tó tọ́ sí ló ti ń jẹun.
Èyí ti ṣe. Kí ló dé tí gúnugún di ohun àmúpatá, tákàlàmàgbò wá di ohun àmúṣebẹ̀?
Ọmọkùnrin tó ń wò yìí, Yàyà lorúkọ rẹ̀ lóde ayé. Ìlú mọ̀ọ́ká onísúyà sì ní lágbègbè tó ní wa.
Salamu alaikum. Yàyà. Olórí burúkú ló ń ṣe nù yàrá. Àbí kò sí ilé ni. Salamu alaikum.
Àmín alaikum wa salam ta'ala wa barakatuh. Sannunku. Ka kawo ne?
Ọ̀dẹ̀, you no get am for brain.
Bàbá tí a gbogbo wa ti àbí wallahi. Kai.
Wetin?
Ẹran á ti spoil agua fún àwa. Á ti bàjẹ́ wallahi.
E never spoil,
Kai, I don spoil wallahi. Kai, ka gane ko I dey smell.
It was killed yesterday by coming vehicle. Okay, don't worry. I will reduce the price for you.
You just have the price for me for ẹran spoil. Ha, nawa ne gaskiya? How much is the seller for me?
6,000 naira.
Bro, kai, Allah ne wa ti ami. If you get about 60,000, kai ba da 6,000. Biyu ne da shi.
Abeg, how much you wan pay?
2,000.
3,000.
Biyu. Uku. Kai, babu one, two, three, wallahi. Biyu ne da shi.
Okay.
2,000 kenan.
Bring the money, bring the money, bring the money. Olóṣì ni jẹ́ ká gbà bẹ́ẹ̀. Olórí burúkú, a máa fi ẹ̀ ṣe nǹkan yẹn. Ó ṣe wá yẹn.
Kai, na zuwa bari in saka kuɗi na dala.
Okay.
Kai, I dey smell. One five nake da shi.
Eh?
One five.
Abeg, ah, wetin?
Olórí burúkú ní àbí.
Kai, one five.
Wá jẹ́ ká máa lọ jẹ́ mi rà yóò gbé lé.
Ọ̀rẹ́ wa, wá.
Wá, kí ni o gbé lé
yìí? Sùúrù wá, iye ló kú bàtà èrè ni. Àkúkú ṣiṣẹ́ tẹ́tẹ́lẹ̀, ó máa yí awárí nǹkan ẹ̀ fà sọ́gọ. Ẹ mọ́là.
Kai.
Put 200 naira on top.
Babu 200.
Put am, put am, put am.
I no get about 200.
Bring this one first. Bring this one first.
I go give am for you one five kenan.
Wetin dey worry you? Abeg, you no get. Olórí burúkú sáré, ó tó di sáré fún 2,000 naira.
Shege, kai tafiya dalla.
Gbàgbé òṣì, gbàgbé òṣì.
Kai tafiya dalla.
Àṣé àìmọ̀nà àjò òun ló mú ni sọnù sájò. Ga o. Ẹ́ ẹ́ alàgbà, alàgbà, kí ló dé? Èèyàn ń jẹun lókè mo yó. Eléyìí tí yóò kí ló tó tún ṣe rànrànràn fún oúnjẹ báyìí, ẹ fún lóúnjẹ.
Ó ju ọdún 3 tébi tí ń pọ̀gà. Ẹ̀wù afẹ́ ò kúrò lọ́rùn rẹ̀, bẹ́ẹ̀ sì nìrìn fàájì ò kúrò lẹ́sẹ̀ rẹ̀. Oúnjẹ tó ń bẹ níwájú rẹ̀ ń ojú lásán ló fi ń rí o, ètè rẹ̀ ò lè bà láyéláyé.
Ọ ẹ wò, ebi ń pa arákùnrin tèmi rí. Ń ṣe ní kẹ́ ẹ fún lóúnjẹ torí oúnjẹ gidi ló wà níwájú ẹ̀. Ẹ jẹ́ kó jẹun kó jèso lè.
Àlélẹ́yìí tó ń bẹ níwájú rẹ̀ ń àwòrán lásán ni, ojú lásán ló fi ń rí, ètè rẹ̀ ò lè bà láyé láyé.
Ẹ jọ, ẹ̀ṣẹ̀ wo ló wá ṣẹ̀ tó le tó bẹ́ẹ̀?
Ọ̀gbẹ́ni tó ń wò yìí gbajúgbajà alágbàtà ni lóde ayé.
Jùmí kọ́ni kémi ó lè torí ó kan wọ̀gbẹ́ tí tó bá bọ́ sí tí ó bá ti tẹ̀ mí lọ́rùn. Ṣó easy ni? Kò easy láti rówó náà. Ṣé oko ṣe ń ro ni àgbẹ̀dẹ ló ń rọ ọkọ́ ló ń ta ni? Owó easy láti rí mẹ́rin.
Wọ́n ṣàfẹ́ mi lówó tí mo béèrè lọ́wọ́ ẹ̀.
Máa fún ẹ bọ́ sí. Kí ló ṣẹlẹ̀?
Èmi Adébáyọ̀ Tìjání ni.
Ẹ̀ẹ́n, nígbà tó wá jẹ́ wọn kọ́, ṣé bó ṣe wọlé ní ìsìn kí n gba ojú wíńdò kí n gba abẹ́ yẹn sá lọ ni àbí kò yé mi náà?
Ok sir, ẹ má bínú sir. Mo ti wà ń ta láti ẹ̀kan bọ̀ wọ́n lẹ̀ bísí ẹ bísí. Mo rẹ̀ pé ọjọ́ tí ń lọ mi ní tètè rí mọ́tò àdúgbò wa ló jẹ́ kí wọ́n lè má bínú. Mo fẹ́ sọ fún yín pé èní gangan ló pé ọdún kan àtàbọ̀ tẹ́ ti release fún mi. Ẹ dẹ̀ lè máa fún mi lówó lẹ́yìn oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje tó fi pọ́dún kan àtàbọ̀ sà. Mo wá rí fún mi.
Inú mi dùn gan.
Ok sir.
Torí pé o ní memory tó sharp.
Ẹ ṣé sir.
O dẹ̀ ń gbàgbé nǹkan.
Ẹ ṣé sir.
Bọ́ ṣó lè ṣe ẹ̀kan fún mi?
Ẹ sir.
Inú pálí yẹn bá mi tù. Fíìmù ẹ ló kún bẹ́ẹ̀. Áàfù kan tún ṣì wà níbí. Gbogbo ilé tí a tà, àròwọ́ ẹ̀gbà. Àwọn èèyàn gan bú mi, wọ́n ní kí ló tí mo fẹ́ kó ba kàríà mi jẹ́ pé kí ló tí mo taru fíìmù rádaràda bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní fíìmù yẹn ò dùn náà, ṣé ìwọ náà kì í ro ìtàn kó tó mú ni? O mi wo mi mọ mo fẹ́ ṣe ṣá.
Ok sir, ẹ má bínú sir. But ẹ mọ ohun tí mi rò. Máa try láti ṣe tó máa better next time. But ṣé ẹ mọ̀ pé next week ni Christmas?
Ẹ ṣe.
Ẹ mo máa ṣe, ẹ mo rẹ̀ sí máa rè. Ìyá Ṣẹ́gun àtèmi àti Ṣẹ́gun náà, a ṣá máa ṣe Christmas. A máa ra adìẹ, ra rice, ra nǹkan kan.
Ẹ rà á.
Tí àwọn ẹni ọlọ́dọ̀ bá wá kí mi àti kọyìn, a ṣá ra mineral fún wọn.
Ẹ rà á fún wọn náà, kí ẹ ò kó.
Ẹ kẹ́ bá mi wá change díẹ̀ pé kí n kàn ṣe fi ṣe gbogbo àbí kí lẹ rò sir.
Mr. Bayo Tijani.
Sir.
Mr. Bayo Tijani.
Sir.
Mr. Bayo Tijani.
Sir.
Ẹ jọ̀ọ́, díẹ̀ tí ẹ̀ ń sọ yẹn, ṣé kí n lọ jí ni? Ṣé Yorùbá kan là jọ ń sọ látàárọ̀ ni? Mo ní kò sí owó kankan lọ́wọ́ mi. Jọ̀ọ́, ṣé owó àwọn tí mo ta fíìmù wọn, tí fíìmù wọn ní àlùbáríkà, ṣó wọn ni kí n kó fún ẹ ni? Àbí mi understand? Ṣé tó ń bá dé kí n máa sọ story fún ọ ni pé ẹ o ti fi àìmọ́ ṣe tiẹ̀, o ti fi báyé tí wọ́n jẹ́? Mẹ́mí kò sí owó lọ́wọ́ mi o. Kò sí owó lọ́wọ́ mi.
Kò wá sí ní tẹ́lẹ̀ bá mi ṣe sir.
Kí ni kí n ṣe? Ṣé kí n yáwó? Ṣé olówó tó lè yá mi fún? Kò sówó kan lọ́wọ́ mi, bóyá later ṣá máa sọ̀rọ̀ lórí fóònù.
Ok.
Ẹ má wulẹ̀ ṣé òkè ẹ máa lọ. Ẹ wá, tẹ bá dé ta ẹ sọ fún Níyì. Ẹni mo ní kó bá yín kó fún yín ní fíìmù, ẹni kó fún yín ní àtìbà, kó fún yín mẹ́fà, kó fún yín ní àrìnàkore mẹ́rin. Ṣẹ gbọ́? Ẹ máa lọ, á fún yín.
Ẹ ṣé mi àwọn fíìmù tèmi ń kọ́ bí mo lè rí díẹ̀ díẹ̀.
Àṣé fíìmù tí yín, ọ̀ ẹ jẹ́ má béèrè díẹ̀, òun ló wà níbí, ẹ lè wù tó wá pé rúrù. Màá ní màá fún yín pa tó wá bá yín gbé dédé mọ́tò, ẹ wo ẹ ti máa lọ. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ wo ẹ ń disturb.
Ẹ má bínú sir.
Ó dẹ̀ ń bẹ ẹ má bínú, ẹ má bínú, kí ló ń sọ tó ń skip?
Wàhíìs, ṣé bówó lélẹ̀? Ẹ tó bá fún bọ̀dá Báyọ̀ Tìjání bẹ̀, kí ló wà ń bẹ̀?
Àmọ́ bí o fọ́ ni ọ̀gá Báyọ̀. Ọ̀gá títí yín ni, bọ́ì tèmi ni. Ṣé ọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ kékeré tí mo máa sọ ní ìsìn ló ń jẹ lójú. Máa sọ eléyìí tó ju bẹ́ẹ̀ ló máa sọ sí. Má dẹ̀ sọ sí, má ti gbé lọ jẹ́ ìṣèwò lábẹ́ bíríìjì kan sí ó ti tán náà náà nìyẹn. Iná ẹ̀ tẹ́ ẹ máa lè kí n ṣe máa gbọ́rọ̀ sínú. Ó mọ nǹkan tí ó dùn mí jù nínú life guy yìí. Ó dẹ̀ mọ̀ pé ó máa ń gbowó dáadáa. Ẹ kì í ṣe pé bóyá àlùbáríkà rẹ̀ náà ló tó yẹn, àlùbáríkà tó àná rò mọ́ lára. Wọ́n máa bá wa sanwó fún un. Tó bá ti wá gbowó yẹn, àwa gba yàrá mẹ́ta.
Ọjọ́ mi mẹ́rin, ọmọ ló máa kó síbẹ̀. Àwọn máa tó ògbọ́n ní kọ̀ọ̀kan lálálẹ́. Room 207, room 206, room 208, a máa lọ síbẹ̀. Tó máa lọ lọ́kejì á fún ọ lówó, wọn ló máa ṣe bàbá aláyé ni. Ó lé ní ẹ ìwọ tí bá máa lọ àbí 30K rè gbà. Jọ̀bú ò lè fẹ́ lákòjọ. Ṣé tó bá yẹ pé bẹ́ẹ̀ mi ṣe ń lọ nìyẹn, màá rí lè ṣàjọ. Kọ́ ló ń ṣàánú ẹ. Wo tó bá ti máa dówó ẹ̀fẹ̀rẹ́fẹ́ tó bá ti ṣàṣàrà, àtẹ́lẹ̀ tí mo bí àtẹ́lẹ̀ tí mo bí gbogbo ẹ̀ ló máa
fún mi ni.
Ìjẹkújẹ àti oògùn olóògùn òun ló ń gbénú rẹ̀. Ìwà ta ni yóò mú mi ni ó máa ń wù ní gbogbo ìgbà. Orin bámúbámú ni mo yó, òun ló ń kọ kiri. Òǹké pé àti má darí kàn tó ń ṣe ń ló ń gbé nínú. Òun ti wá gbàgbé ni, ó ti gbàgbé ọba tí kì í lẹ́ni kó tó mú ni.
Ẹ wá dúró, alàgbà, ṣé òun nìkan ló ń hùwà báyìí àbí gbogbo àwọn tó ń jọ ń ṣiṣẹ́ tí wọ́n ṣe náà ni wọ́n ń hùwà bíi tiẹ̀?
Rárá, kì í ṣe gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó ń ṣòótọ́ tí kì í mú oògùn olóògùn mọ́ títí ẹ̀, irú wọn wà lódì kejì níbí, inú wọn ń dùn, ayọ̀ wọn sì ń kún.
A jẹ́ wípé ìgbà ọba fi wọ́n kà ò ní wọ́n fi máa san fún wọn. Ọ̀pọ̀ nínú wọn ti gbàgbé ni, wọ́n ti gbàgbé wípé gbogbo ohun tó ní kálukú bá gbélé ayé ṣe á jíyìn f'Elédùmarè.
Àní wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbé pé àfiwé ọ̀rọ̀ lásán ni pé á pàdé Ọlọ́run lẹ́sẹ̀ ògbèjì. Bí èèyàn kan bá pàdé Ọlọ́run ọba mi níbi tẹ́sẹ̀ ti gbégbá,
Kò sí, kábíyèsí.
Alàgbà, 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 ó ti pè mí ti pẹ́.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Arákùnrin kan làwọn ọmọ rẹ̀ gbé wá.
Kí ló ṣe?
Ó dákú rọgbọdọ ni o, látàárọ̀ láti jí jíjí tí ò jí.
Ẹ ṣe wá ń lo ohun mi tó yẹn, ìyá àdúrà. Níbo ló wà báyìí?
Ilé ìjọsìn la gbé sí.
Ọjọ́ ọ ṣe ẹ lè ṣe.
Made, now that you are back in school, I want you to please put the incident to the back of your mind and face your studies, okay?
Honestly, I just want you to encourage yourself and be focused. God in His mercy will definitely be sufficient for you.
Amen.
Amen. Thank you.
You're welcome.
And if you read Baba yìí.
Ami o. Anyways, I want to go and get dressed because I have some assignment to do before dusk. So I'll see you girls later.
All right.
All right, dear.
Okay.
Bye.
Yeah.
Adu. How about class?
It was okay.
Were you able to help me with Dr. Lumbe's test?
I wanted to help, but Dr. Lumbe proved difficult. There's no way I can do it, you will surely know. And I don't want to pose any problem for you later.
What am I going to do now?
You just have to walk up to him. Explain to him why you were not in class when he conducted his test.
I'm afraid.
You don't have to, my dear. God is in control.
Amen.
Yes.
For Dr. Lumbe. Okay.
There is no problem. You don't have any problem. Go to him and explain to him. That is it. And I think everything will be okay.
I hope he listens.
He will.
I missed you.
Missed you too, darling.
You are...
Faramade Aremusa.
And you?
Ado Farayola.
You wrote the test, didn't you?
Yes, I did, sir.
Huh? So, what's your business here?
I came with my friend.
My friend, why have you chosen to be a Medusa interloper? You have no locus in this case. So go out.
I'll be waiting outside.
You can even wait for her at home. So go out. So why did you not write the mid-semester test?
I lost my parents to the men of underworld when they came to attack our home.
Oh.
I'm so sorry about that.
Thank you, sir. Thank you. Doctor, I need your help. I need you to help me write my test, sir.
Faramade.
Sir.
So what are you going to offer me if I eventually allow you write your test?
Gratitude, sir. I will be grateful to you.
No. No. Gratefulness is not part of a prerequisite for you to write your test. Nah. My reward has to be in cash or kind.
How, sir?
You should understand my language, my dear. Cash or kind. Be kind to me. Huh? Faramade.
Sir.
Use what you have to get what you want. It's a give and take principle. Come on.
Okay, sir.
Uh-huh.
Like how much are we talking about, sir?
You want to pay? Okay, you just give me 30,000 naira and
Sir, I can't get that kind of money. I'm a student, sir.
Then use what you have. Use your body. Your very attractive body. Your inviting body. Come on. You've got all it takes. It doesn't hurt.
Mama, do you like the food? Delicious. Delicious. Palatable.
Mami.
Ah, ah. Ẹ gbọ́, ọmọ mi dà?
Ah, ó wà lọ́dọ̀ Comfort nínú yàrá lókè.
Ah. Oh, you mean your baby?
Your baby's in the room.
Let me tell you something. Sórí bó ṣe wà yẹn, a ní láti ṣẹ̀ṣẹ̀ máa jẹ́ káwọn máa mọ bó ṣe ń lọ. Àmọ́ àwa la lọ gbà yìí. Kò sí anybody tó máa fẹ́ ṣe kí ni tó máa fẹ́ láwọn fẹ́ bùgà wa. As in dey go, dey follow am, ó ti yí ẹ. Àwọn ọmọ tó máa ṣe kí ni tó kàn forí bẹ́ẹ̀ tó kàn máa parẹ́ dànù.
Well,
Ah ah. Hello, sweet.
Iji, how are you?
I'm fine.
How are you doing?
I'm fine. You're not looking bad.
Thank you. You are not looking.
I love your style.
Thank you. You are not looking bad either.
How are you doing?
Ah, oh my God.
Yeah.
Oh, kí ló máa ń ṣe ọ̀rẹ́ yín náà? Tí ẹ̀kọ́ kí ń kíyàn, ó kàn máa lejú, kí ló ṣẹlẹ̀, kí ló ṣe?
And she's gentle and lovely. Just that she's been depressed lately. Bó ṣe wà yẹn, ó ṣe lose àwọn parents ẹ̀ ní nǹkan tó ń ṣe nìyẹn.
Oh, sorry o.
Yes.
She is also in a deep mess with Dr. Olumbe, and she needs 30,000 naira to solve the pressing issue.
30,000 naira.
Yes.
Just give it to her.
Oh, Iji, You are so caring.
Thanks a lot.
Thank you, darling.
You're welcome.
Thank you.
Thanks a lot.
You're welcome.
Thank you.
Thanks so much.
But ẹ kàn máa ṣe nǹkan kan fún mi. Ẹ bá mi sọ fún pé èmi ni mo fún ní owó.
Of course, we will definitely do that.
Yes, why not? Exactly.
Thank you so much.
Thank you. Oh, thank you so much, Iji. Just like that.
30,000. Oh my God. This guy is so lovely.
Oh my God.
I can't like that.
Ngugi wa Thiong'o is a visionary writer.
Why did you say that?
For him to have named his book, The Beautiful Ones Are Not Yet Born, it's something else.
I still do not get you. What do you mean?
Ṣé o rí àwọn fresh pọ̀pọ̀ tó wọnú ọgbà níyẹ̀ yìí ni? Téyàn ò bá lọ́kàn.
Ìwọ náà observe.
Mo observe.
Wọ́n fine bàjẹ́. In fact, wọ́n lè jẹ́ kí èèyàn commit. Honestly, mo ń ṣe jẹ́jẹ́ ni o. Mo ń ṣe jẹ́jẹ́ àìjẹ́ bẹ́ẹ̀.
In fact, wàá over commit.
But I'm taking my time. Mo ń take time mi.
Slow and steady wins the race.
Kí n máa ṣe bó ṣe yẹ kí n ṣe.
Ẹgbẹ́.
Oh.
Good evening, sir.
Hello. How are you, Faramade?
Fine, sir.
I thought you were not coming again. Sit down, sit down, sit down.
No, thank you, sir.
Why? You don't want to sit?
No, sir.
Oh, I see.
Sir, I came to give you that.
No, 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 feel free. Feel very free. Sọ̀kan tó bá fẹ́ sọ, ọmọ awo lòun náà.
The money, sir.
The money?
Yes, sir.
Oh, is that your decision?
Yes, sir.
But I wasn't talking to you.
Sorry, sir.
Kí ló ń ṣe ẹ́ ná? You don't get me upset.
Sorry, sir.
Àbọ̀ máa rí now. Ó láì kó máa dá sí nǹkan tí ó kàn.
Sorry, sir.
Sorry, sir.
And can I have it? Okay. Since that is your decision, you see me in my office by 10 a.m. tomorrow morning.
Thank you, sir. Thank you so much, sir.
Thank you,
Thank you, sir. Thank you, sir.
Thank you, sir.
Go! Let me tell you, if you're not careful, I'm going to fail you.
Ah, sorry, sir. Sorry, sir. We are sorry, sir.
They don't choose láti waste owó. Use what you have to get what you want. Ah. Fiwaṣayé, it's a long time. Where have you been? Bólú wà látijọ́ yìí, I mean. Come on. Ah!
We met them on our way out. Thank God we didn't agree to sit beside them.
Maybe we would have been killed by now.
Or hit by a stray bullet. But I learned they came for only him. Even Dr. Akinola, who sat beside him, was spared. But how could Fiwasaye carry out such a dastardly act?
Yes, what she did was unjust.
To me, she's justified.
How could you justify a killer?
Come to think of it, what do you expect of a heart made up for vengeance? Dr. Olumbe ruined Fiwasaye's life. She killed her younger sister, and her mom died in the process. Honestly, ọmọ ọkọ gbáà ni. I doff my cap for her.
But she ought to have forgiven him. After all, it is over 3 years now. So what are we saying?
Have you forgotten the saying of our people? Iyán ogún ọdún, ó ń gbóná fẹlifẹli.
Anyway, that's true.
But Adun,
Ṣọ́rọ̀ mi ò ti wá dàbí tàfàdà pakún báyìí. Ikún lọ, àdá tún ti sọnù. Ìyà ọ̀nà méjì mà leléyìí.
Uh-uh. What is Faramade talking about?
She gave Dr. Olumbe 30,000 naira he requested for shortly before he was killed.
Yes, he asked me to come and write my test tomorrow. Now he's gone.
Yes.
I can't write my test. And at the same time, I'm in debt.
Yes. Exactly. What are we going to do?
This is serious.
Very serious. You just have to take it easy.
Easy.
Yes.
Okay.
Ah, take it easy. God. Everything will be all right. Everything will be fine. I'm very sure of that.
You this Keju, you too rough and you too dirty. Eh? I don't even hesitate to drive you come for this my room.
Amaka, you cannot send me away from that room because it belongs to the Church of God.
Hey, you the same Church of God, abi? And they say, hey, this guy, I promise you again, and I promise you, you go leave this room, oh, you go leave this room.
Amaka, that's a big lie. Jẹ́ kí n sọ fún ẹ, èèyàn tó lè gbé mi kúrò ní inú ilé yìí, òun ní ẹni ọ̀wọ̀. Ṣé ò ń gbọ́? Ẹni ọ̀wọ̀, kò sí anybody tó lè gbé mi kúrò níbí.
Hey, you this guy, you think I go hang on this side?
Come on, Yes.
Wait, they block your hand. Not how you dey block. This guy, you don't know me.
Ẹ káàbọ̀.
What is the meaning of this? Making noise and disturbing the peace of the church.
Ẹni ọ̀wọ̀, Amaka ni.
Quiet. Keep quiet. You are sisters. And sisters don't fight, especially in the church. What do you want the world out there to emulate from you? You're supposed to live an exemplary life. Here you are doing otherwise. Ìfẹ́, àlàáfíà àti ìrẹ́pọ̀ ló yẹ kẹ́ ẹ fi máa gbé. Ẹnikẹ́ni tó bá sọ wípé òun nífẹ̀ẹ́ ìwé Ọlọ́run tí ṣe Bíbélì, tó bá kọ̀ tí kò nífẹ̀ẹ́ àlàáfíà, irọ́ ló ń pa. Òdodo kínkínní báyìí kò sí ní ọkàn àyà rẹ̀. Sáì, ha. Mend your ways, okay? And if you want a flat each to yourself, then pray. Pray to God to expand the church.
Shall be granted, sir.
Amen. Sir. And what are you supposed to do?
I love my sister.
Sir, peace.
Amaka, Ọlọ́run yọ ẹ́ o. Ọlọ́run ló ní kẹ́ni ọ̀wọ́ wọlé.
Just hammer you.
A máa wò.
Adùnkẹ́, ibo ló lọ? Mo fẹ́ lọ ṣílẹ̀kùn.
Ta ló mọ̀ tó wà lẹ́nu ọ̀nà?
Maybe it's Peju.
Péjú ti lọ sí ìjọ.
Kí ló ṣe tó ń wọṣọ?
Security measures.
What? You have a problem. What is it? I'm coming.
Èmi ìjì ni.
Iji, it is late. Hope there's no problem.
Ṣé wàhálà kankan wà nínú kí wọ́n wo girlfriend mi lálẹ́ ni?
Girlfriend? Do you have any girlfriend here?
Yes. Faramade.
I beg your pardon.
Ṣé o rò pé owó tí mo fún ẹ pé free ni?
It's a loan and I'm going to pay back.
Don't need to bother yourself. Yeah, nǹkan tí o lè fi san ó wà.
Iji, how?
Option méjì péré ni mo ní fún ẹ. O ní láti mú kọ́nù méjèèjì. Inú kò sùn tì mí ní alẹ́ tàbí kí n gbé ẹ kúrò níbí báyìí lálẹ́, mú kọ́nù méjèèjì.
Iji, you can't be serious. Ó ṣá mọ̀ pé girls hostel níbí báyìí. And it's not possible for you to sleep here. You can't pass the night here. It's not possible, man.
Besides, he's not my lover.
Yes, Iji, what are you saying? What are you talking about?
Bọ́ ìgbà tó ń gbowó lọ́wọ́ mi ṣe sọ gbélé. Opportunity tó ní ni pé kó mú kọ́nù nǹkan méjèèjì tí mo sọ sílẹ̀ fún ẹ. Now,
What are you talking about?
you don't need to raise your voice at me. Mú kan nínú nǹkan méjèèjì tí mo sọ sílẹ̀. O ti ń fi àkókò mi ṣòfò. One,
Iji, Iji, don't do this to me.
kí ló pè mí ná? Ẹ́ ṣé àpá ló pè mí ni? Mo fún ẹ lówó gbà lọ́wọ́ mi. Ó wá dì sìn láti san owó yẹn padà. Ó wá sọ fún mi pé èṣù ni mí o. Mi ò kí ń ṣe oore fún yàn kí n má gbẹ̀jẹ̀. So, mú kọ́nu méjèèjì sìn. Now,
Address me.
Baby girl, I will implore you not to say a word. You can see we are fully prepared.
Iji, don't do this to me. Iji, don't do this to me.
ó dàbí pé mo ń waste time ara mi. Out.
Don't do this to me, Iji. Address me begging.
Out! Out!
Iji, don't. Ah! Iji, Iji, please look at me.
Move out! Out!
Please. Please. Okay, I will. Sister, I will. I will. Okay, sir. Yes, sir. I'm facing the wall.
Olúwa, ìgbésí ayé arábìnrin di ọwọ́ rẹ, sàí kálábẹ́ẹ̀bì. Olúwa, Olúwa dùn nínú.
Àmín.
Jésù dùn nínú.
Àmín.
Olúwa dùn nínú.
Àmín.
Sẹ́yìn tẹ́lẹ̀ bàbá ṣíìbù ọ́ Olúwa àṣàì filẹ̀ dùn nínú.
Àmín.
Gbogbo ohun tó dàbí òkè ìṣòro níwájú ẹ̀ bàbá sọ́dí pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Sọ́dí pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
What's that? What's that? Nígbà tó ń gbowó lọ́wọ́ mi ò mọ̀. Ó mà bí.
Hey, mommy, daddy.
Pariwo pé anybody kò sẹ́ni tó máa attend sẹ́.
Iji, don't do this to me.
Yes.
Don't do this.
What? Stop it.
Iji, don't.
Sọ́dí pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Sọ́dí pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Stop.
Olúwa o, mo gbàdúrà.
Mommy.
Jésù.
Pariwo pé anybody kò sẹ́ni tó máa attend sẹ́. Yes.
Don't do this.
What? Stop it.
Jésù Olúwa wa.
Stop.
Wọ́n tán nìyẹn.
Tani ẹ?
Ẹ
Where? Out.
It's okay. Eh? Kí ló mo ní? Wow. It's okay.
Sọ.
Pẹ̀lẹ́. It's okay. Sure. Pẹ̀lẹ́, má bọ̀, bàbí, bàbí. Ọ̀rọ̀ àwọn wájú bẹ́ẹ̀.
Gbogbo mẹ́ta. Nine. No. No.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes, sir. Káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé ẹ sùn dáadáa?
A dúpẹ́.
Ṣé kò sí?
Ẹni ọ̀wẹ́ káàárọ̀.
Aha. Àánú Olúwa máa bá ẹ gbé. Ẹ mo rí i pé ẹ ń wò mí bákan bákan. Ṣé kò sí?
Àtàná tí mo ti rí ojú yín ni mo ti ń rò pé ojú yín jọ ojú èèyàn kan tí mo ti bá pàdé níbì kan.
Ẹ ṣe mọ̀ pé ibi gbogbo ni àwa rìn sí. Àti àná tí mo ti bá yín pàdé ní ipò tí a ti pàdé yẹn nínú aginjù yẹn ni mo ti ń fi ẹ̀mí bá Olúwa lò pé Olúwa, ẹ ṣe kí ló sún ọmọ rẹ dé irú ipò yìí? Kí ló dé? Kí lẹ̀ ń wá? Kí ló ń lé yín? Kí ni nǹkan náà tẹ̀ ń lé káàkiri?
Alàgbà, ẹ ṣáà jẹ́ ká sọ pé ohùn Ọlọ́run ọba ògo ló fi ẹsẹ̀ mi mọ́ ibí báyìí. Ìṣòro ayé mi pọ̀. Mo dẹ̀ ṣetán láti wojú rere Ọlọ́run. Mo ṣetán.
Ọkùnrin yìí lọ́nà wo?
Apart from àwọn alágbára nu campus tó fẹ́ fi tipá bá mi lò. Mo ní ẹ̀dùn ọkàn kan, ẹ̀dùn ọkàn kan tó ń dùn mí lọ́kàn tí mo fẹ́ kí Olúwa fi hàn mí. Mo dẹ̀ ṣetán láti takú tolúwa lọ́rùn.
Olúwa dá ẹ lóhùn.
Àmín.
Á sọ gbogbo òkè yẹn pátápátá di pẹ̀tẹ́lẹ̀.
Àmín.
Olúwa wípé ta ni ìwọ òkè níwájú Serubábélì? Ṣe gbogbo òkè òṣòro ayé ẹ, Olúwa sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Olúwa tó sọ iná ìléru the ice water fún Shadrach, Meshach àti Abednego. Á jẹ́ kí ẹ̀rọ tútù kó wọ ìgbésí ayé.
Àmín Jésù. Amen. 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 Amen.
The Lord is my shepherd, I shall not want. He makes me lie down in green pastures. He leads me beside the quiet waters. He restores my soul and guides me in path of righteousness.
Be unto this house.
Peace be unto you, sir. Good morning, sir.
Good morning, Sister Amaka. And what of Sister Peju?
She go market.
Oh, market. That's nice. At least we are going to have something to eat. Anyway, this is Sister Faramade. She will be staying here with you. And I pray that may the good Lord bless her stay here.
Amen. You're welcome, sister.
Thank you.
Sister Faramade, this is Sister Amaka. The other sister is Peju. I can assure you they will make your stay here a very, very pleasant one, because you are sisters in the Lord.
Okay, sir. No problem. Sister, where your load?
Just take her in.
Okay.
Okay?
All right.
You're most welcome. It's okay. All right. My regards to Sister Peju when she comes.
All right, sir.
Sórí nǹkan tí máa ń sọ fún yín, ṣé tí a bá ti ń jáde, ẹ máa forí pípé ṣe nǹkan. Àmẹ́ni nínú ẹni, àmìyàn nínú èèyàn. Tó yé yín, gbogbo nǹkan pátápátá la máa ń forí pípé ṣe. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ tó bá di àwa nǹkan. Hey, what's up? I'm fine. Hey, what's up?
Where is Faramade? I'm talking to you. Where is Faramade?
Ṣé èmi jẹ́ gẹ́gẹ́ bí olùṣọ́ Faramade ní àbí ìbéèrè òpònú wo ló ń béèrè lọ́wọ́ mi náà?
Ah, má gbọ́ bó ṣe ń bá mi sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. You came into the room last night and forcefully took her away.
Wo, jẹ́ kí n sọ fún ẹ. Tó bá fi pé àwọn ọmọ púpọ̀ ló gbé Faramade lọ, irọ́ ló ń pa. Tó bá dẹ̀ release ẹ̀ fún wa, wo, we will make sure we report it to the police that you kidnapped her.
Exactly.
Arrant nonsense.
Are you fools? What has come over you girls?
Hey!
Kí la já gbójúlé tó ń lérí sí kìnìún ní bùbá? Kìnìún akọmọ nílà aláìlábẹ́.
Look at this dog.
Keep short because I don't have any. Keep short, my friend. I don't have any business with you. Sori wọ, let me tell you. Ó better kó tètè ro inú ẹ̀ dáadáa. Níbi tí o bá mọ̀ pé o fi ọmọ yẹn sí kó lọ release ẹ̀. Tí o bá release Faramade, nǹkan tójú ẹ̀ máa rí, agbára ẹ̀ ò ní ká.
Ah, wo wo wo, ṣó máa gbọ́rọ̀ kó farabalẹ̀ kó tó máa pariwo bí ọ̀dẹ̀ ẹ àti àná lèmi ti já sílẹ̀, mi rẹ̀ mọ́bi tó gbà lọ.
Oh, do you expect me to believe that? Look here, let me tell you, you have just 24 hours to release that lady. If not, wàá gbádùn ara ẹ̀. Kí ni mo sọ fún ẹ? Wàá gbádùn ara ẹ̀. Wàá gbádùn ara ẹ ló dẹ̀ sọ yẹn. Wo fact ló gbọ́ yẹn. Expensive one. Nonsense.
Mélòó gangan lè ra wọn? Fún ẹ ìranù wo.
Ọjọ́ mélòó àbí kí lè wí?
She left hostel 4 days ago, but she didn't tell us where she was going.
Kí ni wí?
Nǹkan tó ń try láti ṣàlàyé fún yín ni pé ó ti kúrò ní hostel láti bí ọjọ́ 4 báyìí. Kò dẹ̀ sọ bí tó ń lọ fún wa.
Ọmọ yìí náà ìwà àrìnrìn bẹ́ẹ̀. Ṣé ẹ̀dọ́ ọ̀rẹ́ tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà nù? Ẹ kàn máa ń lọ bìkan, ẹ ìdágbére fúnra yín, ẹ máa lọ bó ṣe wù yín. Ṣé bẹ́ẹ̀ ṣe máa rìn nù?
Rárá sá o, ṣé rí ní bí ọjọ́ bíi 4 sẹ́yìn, èmi lọ sí library, mo lọ kàwé. Ìgbà tí mo dẹ̀ máa délé, mi ò bá Faramádé. Gbogbo èrò ọkàn tèmi tiẹ̀ ni pé bóyá ẹ sáré pè pé kó wá sílé ló lọ sílé. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, to this moment, we've not seen her. A rí.
In fact, ó yé mi gan lẹ́nu because kò kí ń rìnrìn báyìí.
Ẹ gbogbo ìgbà ló náà máa ń pè wá, máa ń pè lé gbogbo ìgbà, àwa náà sì máa ń pè. Ẹ àwọn tó bá dé, ẹ pé ọ̀nkù rẹ̀ wá, Ajídàgbà ló kọ mi. Ṣé gbọ́?
Okay, sir. We will tell her to call you when she returns.
A máa pè yín. Tó bá ti dé, a máa ní kó pè yín.
Ẹ pé ìwọ bá mi sọ Yorùbá nísìn, dandan ni kó tún sọ èbó ni. Àwọn sọ èbó bíi Messi òbí sí ni ọ̀dà kò burú. Ẹ ṣe.
Yes, sir.
Ẹ kú dìde, sir.
But kí ló ń ṣẹlẹ̀? I don't get me understand. Àbí?
No, no, no. That can't be possible. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Orúkọ Jésù, Olúwa, Ọlọ́run ìyanu, mo dúpẹ́, mo yìn ọ́, mo gbórúkọ rẹ̀ ga, mo dúpẹ́ níbi tí o mú mi dé, mo dúpẹ́ níbi tí o mú mi lọ. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín wá, Olúwa, lórúkọ Jésù, gbogbo àwọn tó ń farapamọ́ jẹ́ mi níyà, lórúkọ Jésù, àṣírí wọn má jẹ́ kó bò.
Àmín Jésù, àmín Jésù.
Olúwa, àṣírí wọn má jẹ́ kó bò lórúkọ Jésù, nítorí àti
Olúwa Ọlọ́run alágbára, Olúwa o, abẹ̀yìn pẹ̀lú ọ̀rọ̀ yín, abẹ̀yìn pẹ̀lú ìṣe yín.
Jésù, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, àṣírí wọn, Jésù, lórúkọ Jésù.
Olúwa Ọlọ́run alágbára, gbogbo ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ ìbábá èyí tí Sista Faramade bá ti dá, ọ̀run ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Olúwa o, gbogbo àwọn àṣírí ibi ẹni ìkọ̀kọ̀, Olúwa ẹ fi hàn wá, Olúwa ẹ fi hàn wá, Olúwa ẹ fi hàn wá, Olúwa ẹ fi hàn wá.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù,
Tá a bá máa gbàdúrà yìí tán, Olúwa, ẹ jẹ́ ká rí ìyàtọ̀, ẹ jẹ́ ká rí ìyàtọ̀, ẹ jẹ́ ká rí àpẹẹrẹ.
àmín, àmín, àmín.
Olúwa Ọlọ́run alágbára ìyanu, mo dúpẹ́ nítorí pé ti ṣe.
O ṣé, o ṣé, o ṣé bàbá.
Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé bẹ́ẹ̀, Olúwa ẹ ṣé bẹ́ẹ̀, Olúwa ẹ ṣé bẹ́ẹ̀, Olúwa ẹ ṣé bẹ́ẹ̀, Olúwa ẹ ṣé bẹ́ẹ̀.
Àmín, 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 àmín.
Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé.
Àmín, àmín, àmín Jésù, àmín Jésù, àmín, àmín, àmín,
Fún ìdí èyí, ọ̀run ẹgbẹ́ ọpẹ́ wa. Fún ìdí èyí, ọ̀run ẹgbẹ́ ẹ̀yìn wa. Olúwa á máa yìn ín sísí ayérayé. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa dúpẹ́, Olúwa dúpẹ́, Olúwa dúpẹ́, Olúwa dúpẹ́, Olúwa dúpẹ́.
àmín, àmín.
Ó yẹ ẹ jẹ́ ká ké hallelujah lẹ́ẹ̀méje.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Jésù lógo.
Ògo f'Elédùmarè.
Kí ló ṣe yín?
Ìsàlẹ̀ inú báyìí ló fẹ́ máa kàn mí.
Ẹ pẹ̀lẹ́, mò ń bọ̀. Ó yá mi máa bọ̀.
Ẹ má ṣe ìyọnu, ẹ má ṣe ìyọnu. Ṣe rí mi fẹ́ máa fi gàrí àti àgbọn bírèkì mọ́. Ó dà pé òun ló ń jẹ́ kí inú máa ta mí.
Kí ló dé?
Mi fẹ́ fi bírèkì mọ́.
Ṣé kì í ṣe wípé ẹ ti fẹ́ ní ọ̀sà? Nítorí pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ó fara pẹ́ ọ̀sà o. Ẹni tí àwẹ̀ ò bá ti bá lára mu tó ń gbàwẹ̀ bẹ́ ṣe ń gbà yìí, nǹkan tó máa ń padà jẹ́ nìyẹn.
Mo ṣáà mọ̀, mo ṣáà rí pé ikùn yẹn ń kan mí.
Ẹ pẹ̀lẹ́, ó dàbí pé ẹ máa sinmi àwẹ̀ gbígbà yìí díẹ̀ o.
Ẹ ṣé.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ẹ má ṣe ra yín léṣe.
Ẹ wò, ẹ wò, mi ò sinmi àwẹ̀ o. Mi ò sinmi títí tí Ọlọ́run á fi gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi. Nítorí Bíbélì sọ wípé láìsí àwẹ̀ àti àdúrà, a ò lè rí àmì àti iṣẹ́ ìyanu.
Ẹ wo, ìwé mímọ́ yìí kan náà ló fi yé wa wípé a ò lè fi ààwẹ̀ lásán wá ojú rere Ọlọ́run. Nítorí pé nǹkan tí Ọlọ́run fẹ́, òun ní ìgbàgbọ́ nínú rẹ̀. Pọ́ọ̀lù àpọ́sù fi yé wa wípé àwa ní ìgbẹ́kẹ̀lé nínú Olúwa. Nítorí pé gbogbo ìgbà tí a bá ti ń pè ló ń jẹ́ wa. Ṣé rí, pẹ̀lú ìgbàgbọ́ tí ẹ ní, Ọlọ́run á gbàdúrà yín láìpẹ́.
Àmín Jésù, àmín.
Àmín Jésù, àmín. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan, Ọlọ́run á ṣagbára dọ̀tun.
Àmín Jésù, àmín. Ọlọ́run á kú gbàdúrà gbogbo wa.
Àmín Jésù, àmín, àmín.
Àmín, àmín. Ẹ ní àti bírèkì ń sìn.
Màá kọ́kọ́ lomi. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ yá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ṣé.
Orúkọ Jésù, ọba yẹn Jésù, Olúwa o, ọba àánú, àfọmọ ilé lọ́wọ́, àtòbíjọba ìyanu, Olúwa ìyanu, Olúwa ìyanu, Olúwa tóbijọba ìyanu, Olúwa bẹ̀rẹ̀ wákàtí ọ̀wọ̀ yìí, alágbára gíga ọba àánú, ọbẹ̀ Olúwa, gbàkóso, gbàkóso, gbogbo ìjà ìṣe ìgbà wà, Olúwa títà, Olúwa títà, Olúwa o, alágbára gíga ọba àánú, àtòbíjọba Olúwa, Olúwa, Olúwa tó ṣe, Olúwa tó jáde, Olúwa tó tóbi, Olúwa bẹ̀rẹ̀ wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa o, alágbára gíga ọba àánú, àfọmọṣẹ́ ilé lọ́wọ́, àfilé lọ́wọ́, Olúwa, gbogbo ọ̀nà Olúwa fi ní ẹ lọ́wọ́, Olúwa gbàkóso, Olúwa gbàkóso, Olúwa gbàkóso, Olúwa gbàkóso.
Ọ̀sẹ̀ Jésù agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín lórúkọ Jésù.
Thank you, God. Shira Baba Shiba Ask. Thank you, Jesus. Oh, thank you, Father. Olúwa ṣé, Olúwa ṣé, Bàbá ṣé. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín.
Àmín, àmín ní orúkọ Jésù.
Hallelujah, better. Hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah.
Thank you, Father. Thank you, Jesus. Arábìnrin Faramade. Ṣáì tí bàbá wa ṣe. Thank you, Father.
Thank you, Lord.
Thank you, Lord.
Thank you, Lord.
Olúwa ní kí n sọ fún ẹ wípé òun ti gbọ́ igbe rẹ̀, òun ti gbọ́ àdúrà rẹ̀, òun ṣetán láti fi àmì hàn wípé òun ti gbọ́ àdúrà rẹ̀. Ẹ ké hallelujah!
Hallelujah, hallelujah, hallelujah.
Ẹ̀mí mímọ́ ní kó máa jó kó máa yọ̀. Ṣáì tẹ̀rọ bàbá bá ṣì mú. Sáì! Wọ́n ní ká sọ fún ẹ wípé ayọ̀ ló tọ́ sẹ́ torí pé gbogbo ohun tó farapamọ́ tí o kò rí. Ó ṣe tẹ̀rọ bàbá bá ṣì mú. Gbogbo ohun tó dàbí ẹ̀dùn ọkàn ṣe é rẹ̀ bàbá bá ṣì bà tó farasin òun Olúwa ní òun ṣetán láti fi hàn ẹ́. Sáyé bàbá bá ṣì bọ̀ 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 ṣì rà bàbá. Ẹ́ ògo Olúwa ṣe. Arábìnrin Faramade, Olúwa ní kí n sọ fún ẹ wípé lónìí sí ọjọ́ mẹ́ta, 3 days, ṣáìtà bàbá ọ̀rọ̀ sí bèbè òní sí ọjọ́ mẹ́ta tí o bá kọ̀, ó ní òun Olúwa òun á fi àmì rẹ̀ kó lè mọ̀ yí pé òun ni Olúwa. Òun kan lánàá, òun kan lónìí, ṣe eré bàbá bá ṣì bò, òun kan títí ọjọ́ ayé. Ó ní wàá rí àmì fún ohun tí òun béèrè fún lọ́wọ́ òun Olúwa. Ṣé eré bàbá ṣì bò? Oh yes, oh yes, says the Lord. Oh yes, Olúwa. Faramade, ṣé eré bàbá ṣì bò? Tí o bá gba ọ̀rọ̀ Olúwa gbọ́, tí o gba wòlíì rẹ̀ gbọ́, wọ́n yóò jèrè wòlíì. Ṣé bàbá ṣìbò? Oh yes. Arábìnrin Faramade, tí o bá pín ọjọ́ mẹ́ta, just 3 days, tí ìwọ kò bá rí àmì tí o fi hàn yí pé Olúwa ti gbọ́ àdúrà rẹ̀, má gba ọ̀rọ̀ ẹnu èmi wòlíì gbọ́ mọ́. Ṣé bàbá ṣìbò rọ̀ bàbá? Oh yes, ẹ ṣe ìtẹ̀lẹ̀ bàbá ṣìbò.
Ológo lógo.
Olúwa ṣe Jesus. Ṣe bàbá ṣìbò. Oh yes, thank you, Father. Thank you, Jesus.
Jésù
Thank you, Jesus. Oh yes. Oh yes. Oh yes. Ṣáná bàbá ṣí. Oh, sir. Thank you, Father. Hey, say, thank you, Jesus. Mo fi ìpè mi búra gẹ́gẹ́ bí.
Bá rí bẹ́ẹ̀ kọ̀rọ̀ sí lẹ́nu ṣáàtà bàbá bá ṣí wò wáò. Yeah, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé ṣáìbà. Peace be unto you.
Amen.
In the name of Jesus.
Amen.
Oh, thank you, Father. Thank you because you are God. You are all I know. Continue to be God in my life. Sure.
Ẹ̀bùn tí mo ní látọ̀dọ̀ rẹ ni, ọ̀nà tí mo yàn látọ̀dọ̀ rẹ ni, owó tí mo ní látọ̀dọ̀ rẹ ni. Emmanuel.